Á ní wọ́n wà nílé. Meanwhile, nìkan ti lọ nínú wọn. Ta ló ń tàn? Ṣé bórí ara ẹ̀ ló ń tàn? Tó bá purọ́ fún àwọn èèyàn, ṣe bọ́kàn á máa jẹ lẹ́rìí pé ẹyọ kan mà ló kù, Táíwò ti lọ, àbí Táíwò ló wà, Kẹ́hìndé ti lọ, or vice versa. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ìbátan mi, àwọn olórí wa, olórí yín, torí pé wọn kì í ṣe olórí mi, olórí tèmi mọ́, olórí májẹ̀dìní ni wọ́n, olórí burúkú lọ́rùn wọn ni wọ́n, olórí yàmàyàmà rádaràda, orí rádaràda wọn gbé sórí. Wọn ò níròrí mọ́, wọ́n ti polúṣọ ayé tiwọn, wọ́n fẹ́ polúṣọ ayé ti àwa náà. Ṣùgbọ́n ṣe máa gbà fún wọn? Ẹ máa allow wọn kí wọ́n gbé ọsẹ wọn, ẹsẹ̀ rádaràda rédèrèdè kan gbélé yín lọ́rùn? Èmi ò ní gbà kan gbélé mi lọ́rùn o. Torí náà ni mo ṣe ń pariwo síta, nítorí náà mo ṣe ń pe gbogbo àgbáyé sí wọn. Wọ́n ní kò ní kú ní kú ní kó má kẹ́nìkan mọ́ ni. Master Sohail, I'm speaking my indigenous language called Yoruba. It's a language that is spoken all over the world. Everybody knows Yoruba. Yes, I'm speaking my indigenous language. Maiza, yes, I'm speaking my language. I may intersperse it with English. But I like to speak my language so that my indigenous people can understand what I'm saying. I'm actually addressing them with this issue. And the concern could be understood perfectly and excellently well if I speak in my indigenous language. So you have to pardon me. Yes. You can use your transcriber to translate what I'm saying into English or your own mother tongue. Okay? So ẹ̀yin ọmọ ìyá mi, olókùrọ̀ làwọn. Thank you, thank you, Maida. I really appreciate your acceptance of this. Thank you very much. Torí náà, ẹ̀yin ọmọ ìyá mi, mo fẹ́ sọ fún yín, àwọn olórí wa, olókùrọ̀ ni wọ́n, olókòbó ni wọ́n, ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ, ìkà ènìyàn ni wọ́n. Kẹ́ni má ní èpè màlẹ́ ni wọ́n, má ṣàǹfààní èpè màlẹ́ ni wọ́n, ajẹnídìí màdàrú ni wọ́n, ajẹkẹ́ni má yọ ni wọ́n, ajẹmúni lọ́wọ́ dání ni wọ́n. Àwọn ní ológì ní òru, àwọn ní arọ́ṣọmábalẹ̀ àtàwọn àti abiyagba tó ń gbé sílé. Fúlàní tí ń pa wá ń sìn yìí kò ń ṣọdún 2, ọdún 3. Bàbá T-Pain, President Adékúnlé Olódò Ọdẹ, ọmọ olódò orin Èkúté Bourdillon, bàbá tó pe rẹ̀ pé òun wá láti Ìrágbìjí ní Ọ̀ṣun, tó wá sẹ́kọ̀ọ́, tó wá gba gbogbo dúkìá Èkó. Ta tún wò ó pé ókè, ọmọ Yorùbá ni. Táwọn ọmọ Èkó bá tó bá sọ kọ́kọ́rọ́ orí wọn nù, tó fi sínú àpò bàbá T-Pain, bàbá T-Pain wá dépò ọlá, ipò iyì, ipò ògo, ipò ẹ̀yẹ. Ó wá la ojú kalẹ̀, ojú àgámálìzà tó ń ràn mọ́ wa, wọ́n ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá. Bàbá Tinubu, ẹ wá gbójú sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni pé kò kàn yín. Wọ́n sọ fún yín pé Nuhu Ribadu, National Security Advisor yín, adviser yín, patron ni, enabler ni, informant ni. Boko Haram, ISWAP, Miyetti Allah, Lakurawas, Mahmudu, ẹ̀kọ́ ẹ̀yọ́, ẹ̀kọ́ ẹ̀yọ́. Bàbá Tinubu, wọ́n sọ fún yín pé Isa Pantami, ọmọ Fúlàní, òun ló ń pín INI fún gbogbo àwọn Fúlàní tó ń wọlé. Wọ́n ṣí bọ́dà sílẹ̀ ní north, olúkálùkù wọn wọlé láti Senegal, láti Libya, láti Mali, láti Niger. Bàbá Tinubu, ẹ̀ máa ti wọbẹ̀ láti ọdún 2 oṣù 10 o.
As a matter of fact, Sunday yìí, March 29th, lẹ́yìn gan máa pé 91. Tẹ́ bá fẹ́ kẹ́ ní 64 ní kọ́mọ yín jẹ́ 63. Àtọyún inú àbòṣù méjì ẹ ti ń bóbìnrin sùn. Àbámọ̀ tí yín nìyẹn, kò sí tó kàn wá. But Wikipedia ti gbé jáde pé March 29, 1935 lọ́n bí yín. Èmi tí mo jókòó gan sọ omi ìpè ọdún 4 lẹ fi jù mí lọ, ọmọ 74 nìyí. Bàbá Tinubu, táwọn kan bá ya wèrè tán believe yín, àwa kan sì wà tá àti ìmùkún mẹ́kọ̀ọ́, àwa kan sì wà tí cerebrum wa sì ń ṣiṣẹ́, medulla oblongata wa ó dúró ṣọ̀nṣọ̀n, cortex wa ó ń pariwo. Gbogbo akọ́lá máa ya wèrè o, ṣùgbọ́n tẹ bá ní wèrè wà lórí yín, wèrè ti ta la fi wo tinú ilé ẹ̀yin gbọ́n ẹ̀rí ìwé. Ẹ̀yin ọmọ ìyá mi, mò ń bọ̀rọ̀ bọ́ ẹ lógún o. Bàbá yín ṣẹ̀ṣẹ̀ dé, President T-Pain, bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí Ojúmẹ́gun Ojúkú, allegedly, probably, supposedly, bàbá Ọláyínká, bàbá Zainab, bàbá Abibat tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó ní New York, bí a kò lóòsì ló mú, torí bàbá Tinubu gan ó ti mu cocaine, ó ti gbí cocaine, ó ti ta cocaine. Mafia ni bàbá Tinubu. Tẹ bá fẹ́ kẹ́ gbọ́, tẹ bá fẹ́ kẹ́ má gbà, ohun tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Eléyìí ò ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kò sí nǹkan kan méjì tó wà láyé, you live or die. Kọ́dẹ sígbà tí gbogbo wa ò ní kú, ìgbà láàmọ̀ so kẹ́ni kankan má fi ikú kankan kan fi jẹ́ nìkan láyà. Ẹ̀yin ẹ̀mẹ́wàá bàbá Tinubu, ẹ gbọ́ mi, kẹ́ gbọ́ mi yékéyéké. Mo ti dé stage kan nínú ayé tẹ́ pé mi ò bẹ̀rù kankan àfi Ọlọ́run tó dá mi. Tẹ́ bá gbé kú wá, Ọlọ́run á dá padà sínú ilé yín, á dá padà sínú ilé yín. Ẹ̀yin ojú Ọlọ́run lèmi, ẹ̀yin fẹ́ tójú bọ, ẹ fẹ́ tọwọ́ bọ ẹ̀yin ojú Elédùmarè, ẹ máa tẹ́ ni, ẹ máa tẹ́ ẹ̀ ní dùbẹ̀. Gbogbo yín jùrù bí judiciary. Bàbá Tinubu ló máa ṣe, tó bá máa ṣe, how long does it take a man, a real man of God, a man that has conscience, a man that has a soul that has not been contaminated, a soul that is not toxic, a soul that is not evil, a soul that has not been sold to Satan, láti wò pé ọdún 2 tẹ́hùn ti wọrí oyè, wọ́n ń pa àwọn èèyàn wọn? How long does it take to take a decision, to make a decision that this killing, this genocide will not continue on his watch? Baba Tinubu watch the Fulani and he's still watching the Fulani pummeling his people and others, other extractions in Nigeria to the ground. And blood is flowing everywhere. And this man, this president, this wicked, imbecile, moronic leader, Baba Tinubu, you are not a leader. You are a ruler. You are a totalitarian. You are a despot. You are a dictator. But you are created by God. Therefore, whatever power you may have, someone is more powerful than you are. And that is the Almighty God. The El Shaddai God has power. He sees you, he knows you, and is present wherever you may hide. Tẹ́ ẹ bá fẹ́ kẹ́ lọ jókòó sínú ẹ̀jẹ̀, tẹ́ ẹ bá fẹ́ kẹ́ máa fi ẹ̀jẹ̀ ṣe Coca-Cola kẹ́ máa mú, a mọ̀ pé ẹ̀ mọ ẹ̀jẹ̀, ṣùgbọ́n ẹ̀ ní rí ẹ̀jẹ̀ àwa kan mú o. Níjọ́ tẹ́ bá fẹ́ mú ẹ̀jẹ̀ àwọn ọmọ Ọlọ́run gidi, n tó máa shock yín nìyẹn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Níjọ́ tí ẹ bá rí ẹ̀jẹ̀ ọmọ Ọlọ́run gidi, tẹ́ bá lè fẹ́ mú, á shock yín, bàbá Tinubu. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹni tó lọ́n fẹ́ fi mí dájọ́ níjọ́sí ẹ́, ó fi àkọ́bí ẹ̀ di àkọ́bí ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀.
So tẹ bá ní agbára tẹ fi ń mú yàn mọ́lẹ̀, tẹ fi ń mú àwọn ọmọ ológo, Bàbá Tinubu, ọmọ Wùmí Àmọ̀kẹ́, ọmọ Járìn àti Ìbísòmí ni mí, Ìbísòmí Ìmírẹ̀mí Àkànkẹ́, ọmọ Ibrahim Adéyẹmí Dìísù, ẹ tíráyè. Bàbá Tinubu, iná sọ̀kalẹ̀ ajé orí gidigidi. Ẹ lágbára, ẹ ń lò nílòkulò. Ẹ̀yin ò mọ̀ pé orí àpèrè tí Ọlọ́run gbé yín sí, àánú lẹ rí gbà. Ohun Ọlọ́run bó ṣe ń ṣọlá ẹ̀, òun nìkan ló mọ̀. Á gbé ọmọ tálíkà tá ló sì dìde nínú dunghill. From the valley, he will raise the son or daughter of the poorest parent and lead him or her into the palace. Abẹ́ sí gbọ́ ìtàn Joseph, wọ́n sọ sẹ́wọ̀n, ṣùgbọ́n nígbà tó mú Ọlọ́run, òun náà ló tún padà lọ dádé ní Egypt. So bàbá Tinubu, orí àrèpèrè tẹwà yẹn, ó mú Ọlọ́run pé kẹwàá lẹ́yìn, ṣùgbọ́n tẹ bá ṣí lò, ẹ dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣí lò, Ọlọ́run á ṣígbá fún yín, á ṣí adé lórí yín, á bọ́ bàtà lẹ́sẹ̀ yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀ torí pé mo kà á nú Bíbélì. Ẹni tó ń hùwà bíi tiyín, tíyàwó yín bá jẹ́ Kìrìsìtẹ́nì tó pẹ́rẹ́, tó ní pásítọ̀ lòun ní Redeem or wherever she calls a place of worship, tó ti ka Bíbélì, tó kà dé ọ̀dọ̀ King Saul. If your wife have read the Bible where King Saul, a very handsome, the tallest man in Israel at that time, when he went above the Rubicon of worship and praise and reference to God, nígbà tó kọjá yìí ẹ̀, tó ní kò sí bóun ò ṣe jẹ́, òun lọ́ba Israel, nǹkan tó bá wù ú lòun lè ṣe. Baba Tinubu, you are in the same dilemma now. You think you have all the power, all the aces are in your hands, but mo fẹ́ sọ fún yín pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Bàbá Tinubu, kò ságbára kankan lọ́wọ́ yín àfi tọ́lọ́run bá fún yín. Ìyí tọ́lọ́run dẹ̀ fún yín, ẹ̀ ń ṣí lòmọ̀nà ká yìí, ẹ jẹ́ gbótógbótó yóò mọ ìmọ̀ nínú ìyà. Ẹ̀ ń ṣe agbára Ọlọ́run lò. Ẹ̀yin ò mọ̀ pé Ọlọ́run ló gbé yín sórí àpèrè yẹn. Ẹ rò pé wọ́n nítorí pé wọ́n rí ìgẹ̀ fún yín, wọ́n rí ìgẹ̀ fún yín, ẹ wọlé. Ẹ rò pé nítorí ọ̀rẹ́ ṣe débẹ̀. Ó ṣe wọn, Ọlọ́run ló ń ṣọlá. Bàbá Tinubu, I am not ashamed to say it. Ta ni ìyá yín àti bàbá yín lórílẹ̀ Nàìjíríà? Bring out your parents. Ẹ jẹ́ ká wo status àwọn biological mother and father yín. Excuse my French, they were nobody. They are human beings. But when you look at the status quo, bàbá yín àti ìyá yín, ẹ gbé wọn jáde, kẹ fún wa ní profile wọn, ká gbé sẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá. Bí ẹ bàbá ti yín náà, senator ni, governor ni, builder of the nation ni, of the city ni, of the state ni. Ẹ gbé bàbá yín àti ìyá yín jáde, bàbá Tinubu. Ṣùgbọ́n wọn Ọlọ́run, he places God out of infinite wisdom and out of his mercy and grace, he put you on that pedestal. Ẹ wá fẹ́ ṣìlò, ẹ fẹ́ lẹ́yìn lọ lálágbára. Ọlọ́run á yí àpótí mọ́ yín di o, á gba bàtà ẹsẹ̀ yín, á yí yín sí kolobo. Ẹ lọ́hùn lẹ fi ń ṣeré bí ẹni pé ẹ ń fẹjọ ṣeré. Ẹ lè ní ejò ayé. Ọlọ́run ní kìnìún ẹ̀yà Júdà. Aṣọ yín jẹ, aṣọ yín jẹ. Thank you, Mr. Faranzi. This man called the president of Nigeria is working on a electrocuted wire. He's going to self-destruct. Baba Tinubu, ẹ máa self-destruct ara yín bẹ́ẹ̀ ṣe mí ìkẹ́ ń bá lọ yìí. Alágàbàgebè nìyẹn.
Ẹ̀yin kan náà lẹ lọ sí Turkey, lẹ lọ bá wọn sign useless memorandum of understanding, a useless memorandum of stupidity, stupidity and imbecility. Ẹ wá di òòṣà kalẹ̀ sí wa lọ́rùn kọ́ máa bọ yín. Gbogbo wọn ló ń kiss ass yín, stinking, dirty, disgusting thing. Wọ́n wá ń gbà yín lọ́wọ́, wọ́n ń check owó yín torí pé gbogbo wọn ń wá Ghana must go bag, wọ́n ń wá position. So position tó máa wà tán ní peace of mind, owó tó máa gbà tó máa fi wokú, tó máa fi ràrùn, tó máa fi akó sí, ìyẹn ló ń jùrù tẹ̀lé yín fún. Àwọn ò believe ní pé Ọlọ́run ló ń gbèyàn sí ipò ọlá. Ẹ̀yin kálẹ̀ wà ń bí tẹ́wàá bàbá Tinubu, Ọlọ́run fẹ́ kẹ́ wà ń bẹ̀ ni, ó dẹ̀ fẹ́ lò yín, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbà kó lò yín fún nǹkan dáadáa tiẹ̀, ẹ máa self destruct ni o. You are going to destroy yourself because you have not recognized the unlimited, the eternal power of God. You have no reverence for God, Baba Tinubu. You have no respect for God. You do not allow this mighty, almighty God, the powerful, the all-knowing, and it's going to decimate you. You are going to be checkmated by this almighty God. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, gbọ́ ohun tí mo ń sọ. Èyí tó bá gbọ́, tẹ láti yín, tẹ gbọ́, tẹ gbà, á ṣe yín láǹfààní. Èyí tẹ ẹ̀ bá gbọ́, tẹ ẹ̀ gbà, bàbá Tinubu á jayé yín mọ́ tiẹ̀. Ẹ ṣé, ẹ ṣé ìyá mi, ẹ ṣé. Bàbá Tinubu fẹ́ jayé wa mọ́ tiwọn. Wọ́n ti gbé Ṣèyí kalẹ̀ tó máa jẹ gómìnà ní 27, kó tún wá gbẹ́sẹ̀ lé wa lọ́rùn. Ọmọ abirùn tán bí tán láwọn bímọ, àwọn ọmọ tó fi ń ṣépè fọmọ. Ọmọ bàbá Tinubu wà ní New York, ọmọ tó fi $2.5 million sí owó tiwa tó fi ra ẹ fún àwọn ọmọ tó ń gbé gbígbóná, tó ń gbé tútù, tó ọmọ bí tó kọjú owó sí. Wọ́n ń náwó wa bí ẹlẹ́dà. Ẹ wá ní kó ṣoríire. Tó bá ṣoríire, kò lè last. Tó bá last, wọn kò lè dùn wọ́n nínú, nítorí gbogbo ọmọ mẹ̀kúnnù tó ní potential, tó ní bright future and a palpable destiny, destiny tó ń jà wàràwàrà ní bàbá Tinubu ti polúṣọ ayé wọn. Ilé ìwé wọn lè ọ̀rọ̀wọ́ san. Wọ́n á tún wá lọ ilé ìwé níyà wọn, bàbá wọn àti ìyá wọn, wọ́n á tomi, wọ́n á tà rẹ́sì, wọ́n á ta gàrí. Àwọn ọmọ á tún jáde first class, upper class, wọn ò tún ní ríṣẹ́. Wọ́n á tún wá ríṣẹ́ nìyẹn. Àwọn ọmọ amùtọ̀ àfìtọ̀ fọrí, àwọn ọmọ abá màlúù sùn, á tún lọ pa wọ́n. Ẹ̀yin èèyàn mi, my people, say it loud. Nigeria is treading towards the precipice and is about to go down in destruction, not because Nigeria is like that, but we have useless and wicked leaders, wicked that have no political will or spiritual capacity to do what is right. They are ready to kill us to maintain a useless position, either a senator, representative, governor, head of institutions, or whatever they want to be. They are ready to sacrifice our lives and the lives of our children. But we will not allow it. We will shout, we will scream on top of our voices until the whole world hears about the genocide. Genocide, payanpayan tẹ́ ń ṣe nílùú, gbogbo ayé ló máa gbúrò yín. Tí gbogbo wọn bá polúṣọ tó láwọn ò ní dá sí, Ọlọ́run á gbé ọ̀tá yín kan dìde. The Lord will raise, the Almighty will raise a help from where I do not know, but help will come and we will be delivered from the fang of the reptilian snake tẹ́ fi ń ṣàwájọ bàbá Tinubu. Ọlọ́run máa gbà wá lọ́wọ́ ayé náà yín. Ọlọ́run máa gbà wá lọ́wọ́ aṣebi yín. Olúwa máa gbà wá lọ́wọ́ panipani yín. Ẹ̀ẹ́dẹ̀ ní lọ, ẹlẹ́ṣẹ̀ yín ò ní lọ láláì jìyà.
Bàbá Tinubu, ẹ wò mí dáadáa. Àwọn ìyá mi àti bàbá mi, they struggled. They struggled to give me a good education. My mother, my father, up and down, here and there, to send not just myself, but even my siblings, my brothers, my sisters, to give us the best of education. Baba Tinubu, I am in America for more than 40 years. Doing what? When I should be in my country, delivering the little talent and the skills God has given me. But can I stay in Nigeria? No. And why can't I stay there? I have been sick for 25 years. There is no hospital that will give me the medication that I need. If the medication is available, it's going to be what? Fake medications. And if it is not fake medication, original one, title, it will not be available because I can't afford it. I can't afford it, o Baba Tinubu. Bẹ́ẹ̀ ṣe pa ọmọ Awólọ́wọ̀, ọmọ ọmọ ẹ̀, Olúṣẹ́gun Ọmọ́túndé Awólọ́wọ̀, is because there isn't a specialized hospital. Bàbá Tinubu, olórí burúkú yín, tó tútù bá mú yín, ẹ̀ gba London lọ. Ṣé mo yẹ how many months lẹ lò lọ́sípítù tẹ̀ ń náwó wa bí olùṣèyí àti Buhari, ṣùgbọ́n ẹ̀ lè kọ́ one single hospital in each state, one hospital, standardized hospital, specialized hospital in the 36 states in the country? Ẹ̀yin ọmọ ìyá mi o, etí yín mélòó? Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, lend me your ears. The London that Baba Tinubu visited, have you asked him what he brought back? Did he tell you the truth about the negotiation, the useless contraption he went there to do? Let me tell you. Baba Tinubu went to London. Baba Tinubu lọ sí ìlú òyìnbó. Ìlú òyìnbó tí Baba Tinubu lọ, àwọn Bìrìtìkó olórí burúkú, àwọn Oliver Twist, the Oliver Twist of London were the wicked, wicked elements that joined us with the enemy of the country now. These same Britain people, British people, àwọn aṣọ wájú pọ̀ mọ́ ti pàkọ́. Ẹ gbàgbé pé àwọn ló sọ pé yìí ní colony àwọn. Àwa la fẹ́ jáde for independence. They now chose a proxy leader, a proxy ruler. They chose the Fulani to hand power. The British handed power to the killer, Fulani the killer, Fulani the genocide. Tẹ́ ẹ bá fẹ́ kẹ́ pè wọ́n ní bandits, they are terrorists, they are insurgents. Apanimáyọ̀dà ní Fúlàní. Tí 10 ni wọ́n bá jẹ́ apànìyàn, tí 20 million wọ́n dákẹ́, wọ́n sanctify wọn, wọ́n accept wọn. Olórí burúkú Gúnmi sọ fún yín pé ọmọ ìyá àwọn ni wọ́n ṣẹ̀, ọmọ àwọn ni àwọn ọmọ apààyàn yẹn, àwọn ò dẹ̀ ní pa wọ́n torí pé àwọn náà ń safeguard àwọn. Olórí burúkú, wọn ti pa dóńbì náà ti sí wọn lára, ṣùgbọ́n ẹ̀yin gangan ló fẹ́ pa. Tó bá pa yín tán, they want your land, they want to Islamize your land, and they are not even Muslims. Àwọn fún ara wọn abòrìṣà ni wọ́n. Fúlàní tó ń bẹ́jọ́ sọ̀rọ̀, Fúlàní tó ń pọ̀fọ̀, ṣẹ́yìn ní Ìsìlámù? Ẹ̀yin ọmọ Yorùbá tẹ jẹ́ ọmọ ọ̀màlẹ́, ṣojú yìí ti là àbọ̀dìgbà tó bá gbé yín pa, tó ń gbé orí yín bọ́lẹ̀. Àwọn tó lè rape ìyá 80, lẹ́yìn tó rape ìyá 80 tán, wọ́n tún gé ọrùn ẹ̀. Ṣé Ìsìlámù ń tó sọ fún yín nìyẹn pé kẹ́ máa rape èyí? So rape is acceptable in Islam. Rape is a normal behaviour in Islam. Ẹ dá mi lóhùn, ẹ̀yin ọmọ alákatakítí ìmàle, ṣé rape is a normality, is a normal situation in Islam?
Kán fipá báyàn sùn, Islam lọ́wọ́ sí, because tó bá ṣe ohun tó ṣe tó máa pe Allahu Akbar. Ẹ wálé ẹ̀ bá wọn tán. Ẹbí kan náà nìyí, olórí burúkú kan náà nìyí, má ṣàǹfààní èpè màlẹ́ kan náà nìyí. Tẹ́ ẹ bá lè jáde kẹ́ denounce, kẹ́ extricate ara yín from this useless contraption. Wọ́n bẹ́ẹ̀ ni o, Mr. Clef Wallace, ẹ káàbọ̀. When Kwara was attacked, where are the Muslims? Where were the Muslims? The Yoruba Muslims, where are you? Ṣé ẹ condemn àbọ̀ lórí burúkú yín? Ẹ sáyìn sí i, ẹ̀yin náà ń ṣe Allahu Akbar. Ó nígbà tó bá kí ọ̀bẹ bọ̀ ìmí ìnáwó mọ́ yín, tó ń kí bọ̀ yín nídìí, tó yọ lágbárí yín, kẹ́ tó mọ̀ pé ti rúgi oyin. Níbo lẹ wà nígbà tó decimate gbogbo Ìlọrin? Níbo lẹ wà nígbà tó wọnú ṣọ́ọ̀ṣì lọ? They went to our church and killed over 40. Where were you then? And you are saying there is no genocide. Where are you, you Muslims? And you said you are not the same with them. You are the same, because you haven't come out to denounce the wickedness, the atrocity, the egregious activities of these murderers. You are calling them bandits. Are you crazy? Do you not know the meaning of who a bandit is? A bandit will steal and run away. Fulanis are not bandits. They are terrorists because they kill, they honor, and ask you to go to hell. Yes, in ECWA, Fulani has no regard for life. They don't care where you are. You can be on top of your wife and they will still come and kill you there. They have no respect for life. Blood is nothing to them. And when they kill, they even drink the blood. So that makes them even wild and crazy. Àwọn ọmọ mùjẹmùjẹ, mo ti rí ìtọ́ sọ pé tọ́bọ̀ ń bá múyàn tó bá lówó, tóun bá pa òun á mú ẹ̀jẹ̀. Ṣé àwọn tẹ fẹ́ bá gbé nìyẹn, ẹ̀yin ọmọ Yorùbá ògèdè, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀? Fúlàní sọ pé tóun bá pààyàn tí òun ò bá rówó ransom gbà, òun á pa, òun á mú ẹ̀jẹ̀. Àwọn tẹ fẹ́ bá gbé nìyẹn? Àwọn tẹ fẹ́ bá ṣe wọ́n Nàìjíríà nìyẹn? Á jẹ́ pé wèrè tí ó ti sọ sí yín lẹ́nu. Ẹ̀yin olówó wa, ẹ̀yin millionaire, billionaire, ẹ̀yin Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, ẹ̀yin Dr. Mike Adenuga, ẹ mọ́ra yín o, tí mi bá mọ̀ yín tán. Ṣáwọn tẹ fẹ́ bá ṣayé nìyẹn? Àwọn ọmọ yẹn á mú pen dání, wọ́n á mú AK-47 dání, wọ́n máa fi gbá wọn lórí. Àwọn ọmọ yẹn wà nínú mọ́tò, wọ́n á sọ bọ́ǹbù síbẹ̀. Àwọn tẹ fẹ́ bá jayé nìyẹn? Àwa ní kẹ́ dìde kẹ́ sọ̀rọ̀, ẹ papínní jẹ, ẹ dákẹ́ minimini bí omi inú ṣaṣùn, bí inú omi inú àmù. Ẹ ti sùn lọ. Fúlàní ti fi ó ti fi láwàní kó yín lọ́pọlọlọ, ó ti kó sawdust síbẹ̀. Ẹ̀yin olówó ọmọ Yorùbá, ọmọ àlè nìyí o. You are not ready to defend your ancestral land. Fúlàní á gbà lọ́wọ́ yín, Fúlàní á gbà lọ́wọ́ yín, á bomi sàn yín lọ́wọ́. Fulani do not care for lives. They have killed over 100,000. Is that not enough for them to sit down and argue their case? They don't care for life. If they do, they will not be killing wantonly, mercilessly. They do not care. I beg to disagree with you. So, if you disagree with your brother or your sister, do you kill them? Are you not supposed to disagree to agree? Or agree to disagree? If they care about lives, they will not look at a 2, 6 months old baby and drop her in a well. That is a life of a newborn baby. If they care about life, they will sit down at the table and they will jaw jaw with their opponent. Fulani, they do not care about lives. Blood does not mean anything to them. And that's why they're killing Left, right, and center. The Hausas who actually own, the Hausas own